O ò tó bẹ́ẹ̀ láti tẹ́rí sí i. Tó bá dẹ̀ tó bẹ́ẹ̀, ìwọ bọ́ síta kó máa sọ̀rọ̀ wípé Pharaoh, má pe Pharaoh mi ṣe pé o pé lórúkọ ẹ̀ gangan, Olúkọ̀yà get in here, kí wọ́n náà máa wá sọ wípé wọ́n ló tì káròdì láì ní evidence. Ya make sure pé òun sneak wọ Naija ni. Tán bá dẹ̀ ká wọn lára, wọ́n wá ká ẹ mọ́ Canada, wọ́n ṣe wá ká òun náà mọ́ Amẹ́ríkà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin èèyàn, ẹ wá nǹkan kẹ́ fìdílé. Àní rógun alákòóbá o, àní rógun ọgbà ẹ̀wọ̀n o, àní rí n tó máa gbé wa lọ sí ilé ẹjọ́ o. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ọ̀rọ̀ brother wa Rótìmí àti mummy wa Maureen Bádéjọ. Ẹ wo, ẹ wá gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ èyí tí wọ́n sọ àti nípa ọ̀rọ̀ àwọn pásítọ̀ náà. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí.
Èèyàn lẹ́kọ́ bá yẹn, marriage ẹ̀ ti dàrú, ó wà lẹ́wọ̀n lẹ́yìn tí marriage tún dàrú lórí wípé use ẹ̀. Òun ó wà níbi tó ti ń sunkún lọ́wọ́, ó wà ní prison, ó wà ní Kirikiri níbi tó ti ń sunkún. Marriage ẹ̀ náà tún dàrú, tíyàwó ti sá lọ pé wàhálà yìí ti pọ̀ jù nígbà tí tó jẹ́ pé kọ́kọ́ use òun, ó wà níbi tó wà. Èmi lọ̀dẹ̀ àbí? Ó yá, gbóhùn sókè, àǹtí blogger, àǹtí Àdùnní blogger, proudly, mi ò jalè, ó yá.
On my page to push out whatever she was pushing. That she was not ready to share all the evidences, that if something happens, what evidence you use, blah, blah, blah. So I said that there is sense in what this
Ṣẹ́yìn náà ti gbọ́? Ó ní mo sọ wípé I'm not ready to share some things, which was true until now. Ẹrù wà ní ọwọ́ mi tí mo fi sá sẹ́yìn. Ipa kò bá àdàbà lélẹ̀ yọ lọ́ọ́ má jẹ́ àrè. You said I told you that I'm protecting you. Òun lẹ tún gbọ́ yẹn. I was actually protecting you. I was actually trying to make sure you should be careful that this fight, you can't fight, is none of your business. MFM and Funke Ashekun's fight, má tẹ́rí sí ni sẹ́ẹ̀. Tó bá tẹ́rí síbi tó ti máa bá rẹ ò ní like ẹ̀. Má tẹ́rí sí ni. Òun ló kó bá the other lady tó ò dárúkọ, tèmi náà dẹ̀ ní dárúkọ. Òun ló kó bá. That is what has caused that what she's going through late. Is she the one that has problem with them? No. Even if they carry news to Sahara Reporter, Sahara Reporter will carry the information. The Sahara will carry the information, carry it once or twice. Wọ́n á dẹ̀ máa lọ. Èwo ni àtẹ̀bàtì? Èwo làsọsọ ọ̀sán tán? Èwo lẹjọ́ wẹ́wẹ́ all the time? Olúkọ̀yà, Pharaoh, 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 Pharaoh is this, Pharaoh is that. Ṣọmọdé tẹ bá ṣẹ̀sọ́ pé tọwọ́ bọ̀yàn nídìí, ṣó bí ọmọ kéékèèké ló tọwọ́ bọ̀dì? Kí làwọn náà ń bá ká? Kí ló sọnù lọ́wọ́ wọn? Question ni mo béèrè. How many times ìwọ bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, wàá fọ́ta gbé, wàá sá lọ, tó wá dológun pé ń tọwọ́ bọ̀ wọ́n ń di gbogbo ìgbà? Ah, question ni mo ń béèrè o. Na question I dey ask. I'm the one that said you should follow him. Bí ṣe wá dọ̀tá Rótìmí ní kẹ́ bá mi lọ béèrè lọ́wọ́ ẹ̀, all because I advise him to be very careful, kó má kó sí wàhálà. The same wàhálà I don't want him to enter kọ́ làwọn kan wọ̀ ń sìn. One is to pay $375,000. Wọ́n bá ta ilé ẹ̀ṣọ́ pé $375,000, and she has to pay it either she likes it or not. The other one, we all know what is happening to her in Nigeria. This is what I was protecting Rotimi from. I said, "Rotimi, be very careful. Don't meddle in this case." So, oh, was okay, my gbọ́, let him continue. Màá lè fún ẹ lánsà.
Woman blogger is saying. My own motive is different from any other person's motive. That is why I do my one man battalion. It is not pride. When I tried to bring in some people to be with me, you saw what happened. They came because of
When you were to do your one man battalion, remember you came to me when you were to open your page. I'm not taking credit for it. I have opened page for a lot of people. Èmi kọ́ ni mò ń ṣiṣẹ́. Ìwọ ló pè mí, you were the one that called me on that particular day. Tàfi wórí ègé mi náà ni mo pè é. Advice ni mo fún ẹ. It's good. Èmi gan one man battalion. That's what I'm doing on social media. When I've seen that a lot of people will put you into trouble. Àbórí kí n bá I have said it countless times that no, I don't have alliance with any blogger. Mi ì ṣẹ̀ṣẹ̀ máa sọ. I've said it, I've written it. I don't have, and I don't want to. Because I see that motive is different, intentions are different. Okay? Motives are different, and oníkálukú ló mọ nǹkan tó gbóhùn lórí social media.
And I moved away. I said, "I'm on my own o, mi ò mọ anybody rí o." And I'm repeating it too. Again, mi ò mọ ẹ rí, mi ò fojú kàn ẹ́ rí. Àwọn tí mo fojú kàn lẹ́ẹ̀kan, ká tún má pàdé mọ́ láyé. May we never meet each other again. Láyé àti láyé. Ah, ah, èèyàn àbìdí yanyan. Pastors are better than them. I am take it from me. The pastors they are fighting are far, far better than them.
Money and ulterior motive. Some came for fame. You all have seen it. And because they could not get these things, they decided to spread propaganda about me. That some of you, I see somebody screen recorded this. I saw comment.
Ẹ gbà mí o. I am not on TikTok o. I am not on TikTok o. I don't know who is spreading propaganda about him. All I know is that tí n bá ní mi ò gbọ́rọ̀ ni mo pa, mi ò mọ̀rọ̀ pa ń tèmi. If I say he doesn't have problem on social media, on TikTok, I am lying. Somebody called me because people know him through me. I was the one that told people, "Ẹ bá mi follow àbúrò mi, Rotimi." So somebody called me, say, "Auntie, ẹ bá àbúrò yín, you know, help your brother talk about Olualo ni." I say, "I no talk about Olualo. Olualo is, I don't know who is Olualo." They say he's a pastor. Is your brother and Olualo, they are fighting. Help us to put mouth. They say the woman, the man, he using wife, he take and do juju. I say, "Ah, ah, apàyàn lẹ́yìn ni. How can I put mouth in something I'm not sure of? How do you know say he using wife do juju?" They come send me some clips. I now went on social media to go and check. After checking the thing, I now told the person, I say, "This thing is a family issue. I hope this guy will stop and stop talking about this thing." They say, "Auntie, ẹ pè ń gbà yẹn." I said, "We don't talk again." That person was shocked. I said, "I don't know what I did. He blocked me." You know? And there was another woman too that came sometimes ago to report him to me. I can't even remember what the woman said he did. I said, "Má bínú, ẹ jọ̀ọ́. Ẹ fọwọ́ wọ́nú. If you know you can't cope, block him so that you can have your peace." I said, "That's the best way." So the person that now came to me now said, later they now told him pé he and some people, he kept, àwọn tó kó sí WhatsApp group ẹ̀ ní o, kò kàn mí o. Kò kàn mí o. Ṣé ká ló ń bá mi rìn, màá ti sọ fún má ṣàdá WhatsApp group lẹ̀ o. I will have told him, "Don't start any WhatsApp group o." They say he started WhatsApp group. What he is putting on my neck now? Ipa àwọn kan, wọ́n ń bóun jà, wọ́n ń ṣe kinní kan. How that one take concern me? Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́jọ́ jẹ́. Na una sabi wetin I dey chop together. Wọ́n ní ẹ ṣe T-shirt, ẹ̀ ń ṣe fàájà. Kí n tèmi pẹ̀lú yẹn, kí lẹ̀ ń fàjà? Na question I dey ask. Ó lọ ń ṣe T-shirt lórí pàǹṣẹ liberation. What's my business with that one? Wọ́n lẹ̀ ń fàájà. Ṣé ẹ ti fàájà àwọn èèyàn lọ sí church mọ́? Mo ń béèrè ní o. No, they now said they started fighting each other in that group to the extent they are now alleging each other of doing juju. Mo ní, "Eh, juju báwo?" Mo ní, "That's a lie." Mo ní yẹn ni mi ní gbà. Kò sí mo gbọ́ gbọ́ tó kí ló ń lọ lórí social media téèyàn ò ní gbọ́. Àfi téèyàn bá ṣe báyìí pé ọ̀rọ̀ gèlè má wo bẹ́ẹ̀ ni kò wé. Kí n tèmi pẹ̀lú yẹn? Kí ni tèmi pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yín? Kí lẹ, you are doing liberation. You are talking to people. Ẹ ṣọ́ra pẹ̀lú pastor o. Wọ́n bá gbowó yín, wọ́n gbàgbé o. Tí wọ́n bá ṣe kinní o. You don't go to church seven times a week o. Go only on Sunday o. And if you think your church you are going is not good, if you can stop, stop. We are liberating. You don't have to go to church. Káyé ẹ̀ tó dáa. You don't have to believe in all of this pastor. Kí báwo ló ṣe wá di ológun pàǹṣẹ T-shirt? Question ni mo béèrè. Everything ni mo ń gbọ́. Everything. Why do you have to have a WhatsApp group fún kíni? Kí lẹ̀ ń fi WhatsApp group ṣe? Èmi yìí, I got to Facebook before you. Mi ò ní WhatsApp group. Gbogbo yín lẹ̀ ń dá WhatsApp group sílẹ̀. Kí lẹ̀ ń fi WhatsApp group ṣe? O dẹ̀ ló dá dúró. If you stand alone, what are you doing with WhatsApp group? Ìwọ àtàwọn WhatsApp group ẹ wá jà. Ẹ jẹ́ kí ní consent lára fídíò yẹn sí mi. Mo pray pé ẹni yẹn ò tí ì sùn. Ah. Why European ìwé kí ló kún ẹ̀mí pẹ̀lú yẹn? Yes, I called you about Funke. Yes, I own up to that 100%. I say be very careful. The fight she's fighting is a personal vendetta. Now, gbogbo àwọn tó ń jà fún, tó ń use, tó fẹ́ lò as witness, majority wọn gan ti ń rí. Ẹni sùn, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ò tí ì dé. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ò tí ì dé. Kó lọ jàjẹ́ pẹ̀lú Olúkọ̀yà, kó lọ dájà. That's not awareness. Personal vendetta is different from awareness.
Is Olukoya the only pastor doing bad in Nigeria? You have told your own experience, whatever he did to you. You say he's doing some things to other people. Let them bring their mouth. Tó bá dẹ̀ fẹ́nu wọn sán tọ́kọ́ máa lọ. You pick some other topic kẹ́ sọ̀rọ̀ ń pẹ̀. Òun lẹ ṣe kó sí trouble. That was what I was warning you about. Tí mo dọ̀tá ẹ̀ lẹ́ni. And I'm glad you show who you are. Kí ló kàn mí pẹ̀lú ẹ? Mo gbowó lọ́wọ́ ẹ̀ nàbí mo mú ẹ rí? Mo mú ẹ rí? Ṣé mo gbowó lọ́wọ́ ẹ pé mo fẹ́ fi jẹun? Àbí mo fẹ́ fi sanwó ilé? Àbò pọ́ pé mo dá WhatsApp group lẹ̀ tán tí ń dáwó. Èmi Àdùnní Adé. Láyé, èmi ò sí ibi ìdọ̀tí, mi ò dẹ̀ ń sí ibi ẹ̀gbin, ibi ọ̀wọ̀ náà ti ń bọ̀wọ̀. Ó gbọ́ pé mo dá WhatsApp group lẹ̀ pé ó yá o, ó yẹ ìdáwó o, ìyẹn àfẹsẹ̀wé ṣe kinní kan o, à ń lọ síbi kinní kan o, débi pé màá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, màá ní mo lọ ń investigate ọ̀rọ̀ tí ó kàn mí lórí awareness. Ẹni sún mo ti ní mò ń bọ̀, máa get àwọn videos yẹn fún yín lọ́la. Kò tí ì tẹ. Èmi ni mo ní kán bẹ́ẹ̀ jà lórí WhatsApp group ẹni. Nǹkan tó dà yín pọ̀ èyí máa sọ síta tẹ́ fi jà ní WhatsApp group yín. Ó yá.
For some of you there and saying jargons that you do not know. Okay? So, I now went back to Funke Ashekun. Meanwhile, in 2021, there is an Igbo brother of mine, Raphael. He already shared some things with me that I have. Some of you have seen it. But they were not just enough for me to post or for me to work on. So, well, let me let it slide. A máa ń pégbọ́n ni, a kì í pégọ̀. So when Funke Ashekun will send me the evidences she had, I just quickly jumped to conclusion that it is what I had before since 2021 that she sent to me. I was like, there should be new people, there should be people that will be willing to speak. So I was using wisdom to go with things. So this woman blogger
Èmi nìyẹn o.
started running her mouth all over social media against this fight and all this.
Rótìmí, èmi ni mo run mouth mi, mo run ọ̀nà ẹ̀ náà nìyẹn. Kí ni ìwọ ń ṣe lórí social media? Are you not running mouth? Are you not running mouth? Mo run ọ̀nà ẹ̀ nìyẹn. Tẹ́rí sọ̀rọ̀ MFM tán bá bí ẹrẹ tẹ́rí sí. Be doing what Funke is doing tó o bá ní gba lawsuit ní Canada tó wà. Olúkọ̀yà doesn't need to come to America to fight his fight. $375,000 ló wà lọ́rùn Fúnkẹ́ tó ń pariwo. Ó yá, máa sọ̀rọ̀ lọ. Òpònú ló pè mí àbí?
It was less than 2 weeks. I saw that Funke Ashekun was on her platform.
Because Funke Ashekun is always roaming about. She is a roamer. Ṣé mo pè é? You saw Funke on my platform because Funke will not let me rest. She wants to be using my platform to sell her propaganda. Ó mọye ìgbà tí máa rí call ẹ̀ tí mi ò ní gbé. Ó ń lo fẹ́ máa lo proper mi ò pé sórí show mi. Mo ń ṣe show mi jẹ́jẹ́ ló wá bá mi. Tó bá jẹ́ yẹn ló ń dùn ẹ̀. And because mo ti rí one on one, bóyá before that or after then, lóní ẹjọ́ máa mo fẹ́ sọ̀rọ̀ ni ma ẹjọ́ máa so kí ni kí n ṣe at that point? Wọ́n lèmi ni mo lọ gbé wá ni. Did I ask her to come? She's a roamer. I've told you. Torí ẹni ni mo ṣe pè é. That was why I called you. And I know I could, even if she comes to me, I could handle it better than you, because èmi tí mo nǹkan tó ń ṣẹlẹ̀ máa fọgbọ́n gbé. And on that particular day, I used wisdom when she came to my page to come and speak. She was begging, "Ẹ jọ̀ọ́ ma, I need to speak. Ẹ jọ̀ọ́ ma." And I said, "Okay, do you want to come outside?" She said yes. Mo dẹ̀ gbé síta. Mo ń ṣe show lọ́wọ́. She came and I said, "Okay, we are listening." Ọjọ́ yẹn, some people called in. Wọ́n ní kó sọ nǹkan. They should say what went wrong between her and Olukoya. The fight with Olukoya is not ordinary. Did you see me speak for Funke? I didn't speak for Funke. Olualo, they brought Olualo's case for you. You saw how you stood in the gap without knowing that Olualo's wife ran away ni. You were talking as if you live inside Olualo's house. That is what me, I will not do with anybody. If they have a case against me, they will have come to me and sue me here in America the way they sue Funke. But they don't have a case against me. I won't stop saying it.
I know I could handle it better. That was why I was warning you. That was why I was protecting you. I said, be very careful. Funke, I don't know the fight she's fighting. Don't let her come and use your platform. Don't let her come and use you. I said it and I stand by it. Yes, I said it. Mo ti sọ fún Funke pé yes, but when she confronted me, I said yes, I said so. Wọ́n sọ fún mo ní yes, I did. Ó ní, did you at any time to Rotimi to be careful of me? Mo ní yes, I did. I said he should not meddle on the issue of MFM. Mo sọ bẹ́ẹ̀. Ṣọ́n sọ fún ẹ pé monetization ọ̀rọ̀ MFM nìkan ló mówó wá ní? Ṣé mò ń sọ̀rọ̀ MFM pẹ̀lú owó tí mò ń rí? Mi ò sọ̀rọ̀ MFM. Kí ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ MFM? Ṣé did I go to their church? Do I truly know what is going? Anybody that something is happening, let them bring their face out. Èèyàn kò ní sápamọ́ síbì kan. How will I know if they ask somebody to come and lie to get me? And I will say, "Oya, tell me the story. Oya, give me evidence." Àwa lọ gbé evidence irọ́. The kind of evidence they gave to Funke. Ní kí Funke send evidence tán fún wa. Let her show you the evidences she's carrying about like a moron. Mobu. Let her bring it and show it to you. She said she's educated. Òun náà joyè Ọmọtọ́ṣọ́ lawyer. Ó gbé fún kínní. Sorry, apologies to Nnamdi Kanu follow. I'm not referring to me. I'm sorry, I'm using that slogan. Ó gbé lọ́ọ̀yà, olóhùn náà ti di lọ́ọ̀yà. Kò ṣe lọ win ní case. Kò ṣe lọ win ní case. Olo, you said you are learned. Somebody gave you a video of women on the floor. You are not seeing any other person with them. You now show me a toe. You say that is the toe of Olukoya. How will I know that is Olukoya's toe? Moroli toe Olukoya rí ni. How will you want to convince the judge that that is Olukoya's toes? Kọ́ question ni mo béèrè. Those are the evidences Funke is running with. He is now using. Look, there is a particular guy, bọ̀bọ́ yẹn ń bú mi kiri. Orí tiẹ̀ burú. Àánú ẹ̀ ló ṣe mí. Torí o ti wà lágbèdè ayé méjì báyìí. O ò lè wọ Nàìjíríà. Èyí Rwanda bí bóná sọ fi ẹ́ sọ pamọ́ sí. O ò lè kúrò ń bẹ̀. Wọ́n ti fàyè ẹ̀ sí semi comma semicolon. Ọmọ kékeré tó yẹ kó lọ wáyàwó, kó máa ṣe ilé, kó máa build life ẹ, wọ́n fi ẹ́ sí agbede méjì. The other guy, Richard, ó wà lẹ́wọ̀n. Ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Prison will not be from me. I reject it. Kì í ṣe in Jesus' name, with wisdom. I reject it with my head intact on my neck, not following crowd, not after who is coming to watch my show. No, èmi, I do my show, I talk on anything tó dẹ̀ máa ní crowd tó máa wò. Tí n bá drop video tó jẹ́ 200, tí n bá máa fi ṣe tán, tó bá máa dijọ́ kejì, á wọ 20,000. Kí ni mo tún bá ká? Mi ò níṣẹ́ tí mò ń jẹ ni. Èmi ti ṣiṣẹ́ débi pé mi ò ní ìdá ti sá kiri wọn. Mo ti ṣe iṣẹ́ mi débẹ̀. Àwọn ọmọ ti ṣe gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀, wọ́n ti ga jù mí lọ, wọ́n ti níṣẹ́ gidi. Eré kí ni mò ń sá? At this age, màá máa sáré social media, màá máa sáré monetization, màá ní ó yá, ó yá, bring evidence. Wọ́n wá gbé evidence. They now gave her a video of women moaning, doing house, hey, oh, hey, oh, ah. Tí ó bá jẹ́ pé òun ọkùnrin mi ló finger wọn kọ́, tó bá jẹ́ pé àwọn fúnra wọn náà ló rọ́bà fi finger ara wọn, ìyẹn ni kémi gbé dání as evidence and go and show at the court, say he is doing tikarodi. This is the video of the tikarodi. Oh no, oh no. Ìyẹn ni kémi gbé kiri as evidence. Ìyẹn lẹ fẹ́ gbélé mi lọ́wọ́ as evidence. Ṣé evidence tán gbélé ẹ lọ́wọ́ nìyẹn tó rò pé Fúnkẹ́ sòótọ́ ọ̀rọ̀? Wo báwọn ṣe rú ẹ̀ wá bára ẹnbi tí ò ti da. Àánú ẹ̀ ò ṣe mí. Ó jẹ́ máa wá fídíò tó kàn ń rẹ́ẹ̀nì kó máa fi sọ̀rọ̀ ẹ tiẹ̀, kó máa lọ, kó má tiẹ̀ sí wàhálà tiwọn. Advice tí mo fún ẹni yẹn torí mi àzọ̀ta. Mo sọ fún Fúnkẹ́ yẹn tó confront, mo ní yes, I said so. Ṣé evidence nìyẹn? Evidence ni. Oh no, ouch, oh no. Ta ni mo mọ̀ tó tọ́ kó bọ̀ wọ́n dì í níbi tó wà? Is that one I will go and present in court? Ṣe bó gbede kóòtù, kóòtù wọ́n lè dànù. Fúnra ẹ̀ ló fẹ́nu ẹ̀ sọ, ó ná lé kóòtù lé òun dànù. Ó ní kóòtù nírú evidence wèrè wo lòun gbé wáyìí? At the end of the day, wọ́n slam ẹni $300,000, $300,000 ló máa fún MFM ní Amẹ́ríkà, not Nigeria. Èmi ò ń ṣe òpònú sẹ̀, èèyàn kan ò dẹ̀ lò lórí mi. Nobody will use my head. I am not an illiterate. I am not a dullard.
I know what is my within my scope of what I do as blogger. Oh no, ní kẹ́ ń gbé dání. Oh no. Even the people that sent message to her, they said they did. Ìkànnì wọn slam any lawsuit again. Say, "I don't send you message to bring my show out." What is keeping Richard in the jail today? Because she brought out Richard's conversation at the court. Richard wà lẹ́wọ̀n dì sí bí a ṣe ń sọ yìí. Bàbá oní bàbá tó lọ́mọ. That guy has been through so much. Mi ìmọ̀ kan tó tún wá tí ò rọra lọ after the release her to go jẹ́jẹ́ and waka go jẹ́jẹ́. He went to go and start doing evidence wèrè. Ó lọ ń ṣe evidence òfò. Ó wà lẹ́wọ̀n sìn. Ó wà lẹ́wọ̀n. Ẹ yọ, please take sentiment out of this thing. Law is law. Put sentiment aside. And if you think èmi ò sọ̀rọ̀ dáadáa, you yourself tẹ́ ń wò mí, tẹ́ ń comment, ẹ̀yin oní commenter ìsọnù, you wicked content commenters that push bloggers into trouble, ẹ gbójú yín jáde kẹ́ wá fi sọ̀rọ̀. And if you say I'm afraid, yes, I'm afraid. You know why? If you have something precious in your hands, you will be afraid to get into trouble. I have too beautiful, too many things I've worked for in my life to get to the stage I am. It is not at the time I'm supposed to do like this. Eh? Kí n ṣe báyìí, èmi rè, èmi ni Ọlọ́run ṣe yìí fún. It is not at that time. Èmi á wá kó sínú ibi tí ò yẹ kí n lọ. Màá máa náwó tí ò yẹ kí n ná sínú ẹjọ́. Ẹ̀yin lẹ máa rógun ẹjọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá wàhálà fún mi. Torí jẹ́jẹ́ mi mo jókòó. Tí bá ní mi bá yín ṣe gbọ́dọ̀ kó ṣì yín lọ ni. Èwo lẹjọ́ òfò? Èwo làǹtí blogger? Àǹtí blogger? Ẹ̀yàn kéńkéńké blogger. Wọ́n ti slam ẹni, you yourself, they've slammed you in Canada with lawsuits. Àwọn slam ẹni lawsuit ní Canada, even in Nigeria, wọ́n ń dúró díẹ̀.
And I was like, wow. So this woman thinks I am looking for fame or money like they are doing on social media. Is that why she came to me and said I should never allow Funke Ashekun?
Rótìmí, dá padà. Rótìmí, dá padà. Àwa ti tó lé tán kí social media tó dé. Ó kí ló gbọ́? Mo ti tó ilé tán kí social media ti tó dé. Èmi ti jẹ́ èèyàn before social media. Ó gbọ́ tán ni, ó gbọ́ story ni. Tọmọdé ò bá bá tán, abárọ̀ ọba àrọ́bá dẹ̀kẹ̀rẹ̀ bàbá ìtàn. Ọmọ ọdún tèmi tí mo ti ń wọ̀lú, tí mo ti ń jáde, tí mo ti ń ka millions. Dá padà. Àwọn wo náà wá coins in social media? I'm doing this for passion and nothing more. I didn't even know when I came they pay for it. And if social media decides to pay me, do you see me putting account number down? Do you see me raising funds? Do you see me asking for any help? Do you see me asking people to contribute for me? Have you ever seen me do that? Dá padà. Ẹ̀yin lẹ ń dá account number lẹ̀, lẹ ń dá WhatsApp group lẹ̀ tẹ́ fi ń dáwó. Orí mi kí n dáwó kán dáwó fún mi rí. Tẹ́ bá pè mí lálábòsí, alábòsí ni mí, torí mi ò bá yín ṣe. Mi ò bá yín hùwà ìkà. Mi ò bá yín hùwà ẹni torí ẹ̀ ò pè. Mi ò bá yín hùwà ẹni tó máa kó sínú wàhálà. Alábòsí ni mí. Ẹ̀ ń ṣe family mi. Mi ò mọ̀ yín rí, ẹ̀ ń ṣọ̀rẹ́ mi. I can't be loyal to people I don't know because ẹ lè set me up. Orí social media láti pàdé, kí n wá wọ́ yín mọ́ra kẹ́ set me up. I only try to protect and say be very careful. What else did I do? Mo gbowó lọ́wọ́ àbí mo ní kó lọ jalè wá? I'm asking ni o. Ṣé mo gbowó lọ́wọ́ àbí mo ní kó lọ jalè wá lórí social media? Mo ní no, protect yourself. Jọ̀ọ́, ni mo ti ṣẹ̀? I'm asking, níbo lẹ̀ṣẹ̀, kí lẹ̀ṣẹ̀ mi for telling you to be very careful so you don't get into trouble? Kí ni ẹ̀ṣẹ̀ mi? Kí lẹ̀ṣẹ̀ mi? Question tí mo béèrè nìyẹn. Other than I said be very careful of these people. I said the evidences they have is not sustainable in court in case anything happens. Tó bá gbé mi lọ court nsìn, tó tàbájọ́ àtọ̀ wípé bóyá Nàìjíríà jẹ́ oppression country, tó lè lo oppression when it's a normal court setting, wàláì, wọn ò lè, wọn kò sí, no pastor can say they will win me in court. I stand on that. In a normal setting, on a sane country o. But they came to a sane country, they want them in America, they want them in UK. That should set your brain straight that you are going to a very dangerous terrain.
To use my platform to talk about anybody. So, because I am a man, I don't have time for too much talk. On my TikTok, because the same person when we were talking now, how do you people make money on TikTok? I said, I don't make money on TikTok. I don't know how they monetize. Canada is not even monetized on TikTok. Blah, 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 blah.
Because it's all about money to them. And all of you are on their pages. Yeah, so when she told me, and 2 weeks after I saw Funke Ashekun on her live, I'm like, is this not the same woman that told me not to allow Funke Ashekun to use my platform to hear her opinion? So on TikTok, on Facebook, everywhere, on my WhatsApp, I blocked her off. I cannot be doing this and still be dealing with Two-Face. People who today
You see life? Do you see life? Looking out for your brother. Looking out for somebody you think you are of like mind, because that was what I thought. Saying, kí lẹ rí tó ní mo ṣe ń sìn? I say be very careful. Because I say be very careful ló sọ mí di two face fún. No, I'm not two face. I'm four face. You know, see ni one, two, three, four. Four face ni mò ń lò. Four. It's because I'm using four face lórí mi ṣe pé mo ríran dáadáa. It's because I'm four face ni mi ṣe get into trouble. Orúkọ Súlè ń jáwó. Orúkọ Súlè ń jáwó. If they want to bring case, ẹ tún levy wọn 1 million, 3 million. If they bring case, you will tell them their name cannot bring money. Orúkọ wọn ò jáwó. Ẹni tí mo bá gbowó lọ́wọ́ ẹ̀rí kó tó fíṣọ̀ lórí péjì mi kó sọ. Àwọn kan dán tẹ̀yìn táwọn tó ń sọ̀rọ̀ wọn rò. Ẹni tọ́rọ̀ bá wá jọ tiẹ̀ ní kó wá dáhùn. Èyí tó ń levy. Orúkọ yín ò jáwó. Orúkọ yín ò lè jáwó. 3 million, 2 million. Na those ones you dey trust. Àwọn yẹn ni kémi trust. Tí gbogbo àṣírí yẹn ti bọ́ sí mi lọ́wọ́. Àwọn yẹn ni kémi trust. How am I sure the story they are bringing out pé òótọ́ ni? Kọ́ lọ, ṣebí they said they have evidence. Kọ́ lọ present evidence ní court. Àti wọ́ wèrè ẹlẹ́nu bọ̀kú bọ̀kú bí ìdí àgbàdo. Tó ní alábòsí ni mí, wàláì alábòsí ni mí. Ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀ ni? Ó dẹ̀ ra ticket kó gba Nàìjíríà lọ, kó lọ bá gbé placard. Ẹ fẹ́ kéku. Ẹ ṣe kí ni? Ẹ fẹ́ kéku. Ẹ lè wá kó mi sí wàhálà. Èmi, I went to read about, mi ò lọ sí school, but I mean, went to the school of how to learn about blogging. I check it, ta nìyẹn? Oh gosh, I check it on social media. Ọkọ mi, báwo ni? Káàbọ̀, wá bá mi bu omi jọ. Ló ṣe. Mo check ẹ̀. How do you get into trouble if you do blogging? Getting into trouble, the cup is there, is when you defame and you don't have evidence. Put it, orange ni mo fi mu, àbí siri. Rinse it. Okay. You know, when you talk something, you know, see, say BBC sef, then they sue BBC. Even though I'm not suing individual, they are suing BBC. Millions of dollars. If you say something, do you have evidence? The people coming with story, let them come and use their mouth. You can see Cat Truth. Cat Truth now has a document. Ibi tó lè dé, ọmọ ọlọ́mọ. Níbi tó lè dé, Cat Truth has a document. And say, if you are coming, oh, you have to sign. Kó tó sọ̀rọ̀. Not that you will come and talk and tomorrow you will run tí case bá dé. Those are the things me èmi ti kọ́ about this job. Tí mo fi wò wípé I will not put my mouth say orúkọ Súlè ń jáwó tán fẹ́ kí n ṣe. Kí ló kàn mí pẹ̀lú orúkọ Súlè ń jáwó? Ṣé Súlè, orúkọ Súlè ń jáwó ni kí n dúró dè? Orúkọ Súlè ń jáwó, wọ́n pa àwọn ọmọ mẹ́fà. Wọ́n pè èèyàn méje. Orúkọ Súlè ń jáwó, wọ́n tẹnumọ́ tẹnumọ́. Téèyàn fi kó sínú wàhálà. Kí wá ń tèmi? Nígbà tó ń pariwo, tó ń fa wàhálà, ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé tó. Ẹ̀yin tẹ́ jẹ́ close friend, that you are close friend, you cannot say enough now, it's okay. Ẹ wá lèmi ò loyal. Kí ló kàn mí àti wà loyal? Kí ló kàn mí pẹ̀lú loyalty? What is my own with loyalty to you? I know you ni. You don't know what loyalty is. You don't dey loyal to people who don't know you or you don't know. How can I trust people tó ń sọ pé orúkọ Súlè ń jáwó? Go and trust them. Kí n kó sí wàhálà. Kan wá tì mí pa. Eléyìí ò dá kankan mọ́. This one no sabi anything. Ó yá gbà. Ṣebí they gave me some things to be talking about, mi ò dáhùn ni. They will forwarded a lot of things. Ó yá, talk about this one. Ẹ sọ̀rọ̀ ń pẹ́ ni, wọ́n ní mo busy. I don't forget. Bí ṣe yẹ nìyẹn. They will now send another one. Aunty Adunni, oya, this one I just collected it from so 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 person. Oya, go and talk about it. You see me come and talk ni. Go and check my page. Na wetin I see on social media I go carry. Go and check it.
The only one that is not on social media that I talk about is the church I went to. And if it's in a normal society, I go sue them for damages. I go sue them as dem traumatize me, as dem collect church wey we put our money into. Then I go sue them. Redeem, màá sue Redeem ká ní normal society ni. Màá sue wọn. Ipò wọn ní kí n ka fowó wa bẹ̀rẹ̀ church o, we use our money to start church. After my husband die, they say make I dey go. They say I don't have a right to the place. They will come and tell me whether we did na then start the church. We go go court. Shey dem no dey win your pastors for other churches ni and other country wey dem dey collect church from them? Radarada. You people think say all of us, we are in the same class because we are on social media or because I dey do like a mama and grandma. I'm a grandma if to say my children born on time. So I have to mind my, I know I have to behave. Ẹ̀yin lẹ máa farúgbó orí lẹ máa fi ṣẹ̀wọ̀n. Gbogbo ẹni tó bá rò ìmọ̀ràn mi, tó rò pé mi ò loyal kí n lè lọ sẹ́wọ̀n. Ẹ fẹ́ kí n lọ sẹ́wọ̀n kí n tó show loyalty. I am not loyal. I don't want to be loyal. Na by force? Is it by force to be loyal? I'm still talking about pastor till today. Still, I still talk about pastor. Which day? Which pastor ni mo ìsọ̀rọ̀ ẹ̀gbẹ̀yìn? Ẹ jẹ́ n wo plastic show pastor tí mo ṣe. Èmi yìí máa ma sọ̀rọ̀ pastor lọ. Wàláì, mo yìí máa ma sọ lọ. Mo sọ̀rọ̀ Tẹ́mú pastor níjẹta, 3 days ago. Mo sọ̀rọ̀ Tẹ́mú pastor. Mo sọ̀rọ̀ Pastor George Ritabi 5 days ago àbí 4 days ago. I still dey talk about pastor. I talk about covenant which day? I still dey talk about pastor. Wetin I see on social media, I go carry. I want to talk on Ibiyomi. I go do that one tomorrow. I no go fit talk after this one again. Àwọn wo lẹ sọ̀dẹ̀? Kí ló ní Rótìmí? Kí lẹ̀ṣẹ̀ mi? Ó rojọ́ kalẹ̀ ń sìn òrẹ́jọ́ rò torí mo advice ẹ ìní mo ṣe dèèyàn burúkú. Tó bá gbọ́ advice mi ni, the case you have with Olualo, you won't have it, because if I was close to you, I would have advised you and say, "Rotimi," I would have told you that Olualo's case is a family issue. You don't meddle into such. From what I can see, the husband and wife are fighting. Not the one that will be doing show 8 hours. Torí orúkọ Sule ń jáwó torí mi bá yín ṣe yẹn. Because I didn't do that for you. Maybe you should go and ask ẹni tó help lọ sí UK. Why are they fighting today? Tá bá tú pẹ̀pẹ́ yẹn, wẹ́ẹ́ sá lọ. The boy came, the guy, no, the young man came to comment on my page. He said we are fighting. I can never pray for her. His curses I will be giving her. Mo ní kí ló dé? Ọmọ yẹn tẹnu bọ̀rọ̀. Ó tẹnu bọ̀rọ̀ with some evidences. But of course, agbẹjọ́ ẹnìkan dátọ̀ àgbà òṣìkà. I don't know what transpired between of them, and I don't have intention of coming out to talk of it. But ẹ bá yé dárúkọ mi sọ̀rọ̀ tí ó kàn mí pé àbòsí ni mi, orí yín burú. Báwo mo ṣe jẹ́ lábòsí? Ṣé ẹ jẹ́ family mi ni? Are you my siblings? Tí máa fi sọ pé ẹ free lágbájá o, free lágbájá. Tá bá tún sọ free lágbájá tù ọjọ́ ta sọ, when I say free lágbájá, ẹ lábòsí ni mo ṣe. Mo I now comot my mouth when dem free am. Wetin concern me? Ẹ tún lálábòsí ni mí. Èwo lẹ fẹ́ gangan? Talk about her, don't talk about her, don't talk about her, talk about her. Èwo lẹ fẹ́? Mo dẹ̀ ti yọwọ́ pátápátá. Ah. Èmi ò ń ṣọ̀dẹ̀ o. Ah, èmi ò ń ṣọ̀dẹ̀. Èmi kọ́ lẹ máa tì sínú kànga. Gbé kànga sí kànga, pérépé kànga, wọ́n ti jù sí kànga. Ẹ wá máa lọ, máa jó lọ, mò ń wẹ̀ yẹn. Máa jó lọ, mò ń wẹ̀ yín yẹn. Ọmọ aráyé, máa jó lọ, wọ́n ń wẹ̀ yín yẹn. Àwọn commenter yìí sọnù, máa jó lọ, wọ́n ń wẹ̀ yín yẹn. Àwọn oní commenting, máa jó lọ, wọ́n ń wẹ̀ yín yẹn. Tán bá tì yẹ́ dénú kànga, wọ́n á tún fi bú ẹ o. Máa jó lọ, wọ́n ń wẹ̀ yín yẹn. Àwọn ìka dédé àti commenter àtàwọn ń jáwó dédé. Èmi lẹ fẹ́ tì sínú wàhálà. Ẹ wá rí i pé mi ò sínú wàhálà, ó tún bí yín nú. Ah, hey, Àdùnírè, freedom, freedom is sweet. Ẹ bá fẹ́ kú, ẹ lọ kú. Mi ò bá yín ṣẹ̀wọ̀n, mi ò dẹ̀ bá yín lówó ẹjọ́. Kíyẹn ló tún wá, kí wá ló fàjà? Àdùnní talk. Ẹni tó ní mo talk fún, I said yes, I talk. Àbó ní mi ò deny ni? I didn't deny. Aunty Adunni, yes, I spoke with Rotimi Daniels, okay? Did you at any time tell Rotimi Daniels to talk to me, not to do? I say yes. I said Rotimi should be careful with MFM issue. Òun lẹ gbọ́ yẹn. Òun ni mo tún repeat yẹn. Yes, publicly. Mo sọ. Ah, mo sọ ni because I thought I was talking to a brother. Pé we are very careful o. Ọ̀rọ̀ blogging yìí, Ó ń gbéyàn lọ sẹ́wọ̀n o, ó ń ba ayé èèyàn jẹ́ o, gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún ó lè lọ lójú kan o tó o bá ṣọ́ra o. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ mi? Kí lẹ̀ṣẹ̀ mi? That was 5 years ago. You mentioned, you saw what she said. He said 5 years ago. For you to know that me, I know what I've been doing since. I know what I've been doing. If they can sue me, they will have come here to sue me too. Even if though I'm going to win them, they will have tried. You see, nobody is they are only waiting for me in Nigeria to use power. Like they carry seeking. Seeking, they leave seeking now. Seeking, they there. No, a lot of people are talking about pastors on Nigeria. They are talking about them. Now one guy, they carry pong pong, they knock them on the head. He dey Nigeria. Eric gbé. But when you say, "Ah, come and see oh, another new thing has dropped." When you see me drop, do that one. If I have to say come and see, I no go mention. Go confide in me. Wambi, Rotimi, she never confided in me other than what I'm seeing on social media that she wants to drag me into. And I step back because I saw her for who she is. She wants to have a church. She wants to start a church too. It's not working. She already has some fight. You want to ask her, this same Funke Ashekun tó ń jà fún. You want to ask her why she left a church three times. She was going and going and going and coming and going and coming three times. You want to go and ask her. You want to go and ask her what they said about her. Wípé màmá ẹ̀ once lived with this man for years. Jẹ́ kán yanjú ọ̀rọ̀ wọn, gbé ẹnu ẹ kúrò ń bẹ́ẹ̀ kò kún ẹ. O ò tó bẹ́ẹ̀ láti tẹ́rí sí i. Tó bá dẹ̀ tó bẹ́ẹ̀, ìwọ bọ́ síta kó máa sọ̀rọ̀ wípé Pharaoh, má pe Pharaoh mi ṣe pé o pé lórúkọ ẹ̀ gangan, Olúkọ̀yà, get in here. Kí wọ́n náà máa wá sọ wípé wọ́n ló ti karòdì láì ní evidence. Ya make sure pé òun sneak wọ Naija ni. Tán bá dẹ̀ ká wọn lára, wọ́n wá ká ẹ mọ́ Canada, wọ́n ṣe wá ká òun náà mọ́ Amẹ́ríkà. Kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ká ẹ mọ́ Amẹ́ríkà. Ẹ Ọlọ́run ò ní jẹ́ kémi gbé gbàgbára. Èmi ò ní jọyè Bambiala lórí social media. Àṣírí ààbò Bambiala, ẹ fún wa lówó ẹjọ́ Bambiala. Àṣírí ààbò Bambiala, ẹ fún wa lówó Bambiala ká fi fight pastor bá. Èmi ò ní bá yín ṣe yẹn lórí pàǹṣẹ liberation at awareness. Kí ló lè tó yẹn? There are so, without even mentioning any pastor, there are ways you can do a lot of topics. I think I did that of recent tí mo ṣe. I did a video of recent where I did a video and I spoke about a particular topic. Let me see where I still related it to pastors and churches. I did of less than a week or 2 weeks ago, if I can see it. I did it few days ago too. Stop losing yourself. Respect is part of it. I eventually related it to it. Faith is an no. Okay, faith. That was a pastor that spoke there. That was Pastor Yinka. Less than 2 weeks ago, I spoke about him. Ṣe rí pé mi yín sọ̀rọ̀ pastor lọ, mo sọ̀rọ̀ Tolú Òdùkọ̀yọ̀ of recent tán fẹjọ́ ẹ̀sùn mi tí mo dẹ̀ ní Tolú báwo ló ṣe jẹ́ orí kí n tún bọ́ta padà kí n máa sọ Tolú come in here, padà Tolú come in here. Hell no, mo ti sọ nǹkan tí màá sọ, mo ti move on. Ìwọ̀ntúnwọ̀nsì lèèyàn ń ṣe nǹkan. There are so many of it tó yẹ pé mo ti ṣe irú ẹ̀. I didn't mention pastor, but everything still boils down to going to church and dealing with pastors. Okay, this is another one. Nigerian pastors doing too much. So many tí mo máa ṣe bẹ́ẹ̀ tí mi ní forúkọ pastor kankan sí. There are so many ways you can do. Like, is it liberation or you are fighting a personal fight? Fighting a personal fight is different from. Then these people that you want me to fight for, can I ask you, when I came out to talk about Redeem, I spoke about my experience. Did they ever carry my video to talk about it? No. Despite the fact that I came with my face to speak. Ibi tó ti máa mọ̀ wípé personal vendetta no fight. You want to go and ask ìkọ́ ara àwọn tó ń jà fún why they have to go and meet Sule, that Sule should come and pay certain amount. That is extortion. Tó bá ra mọ́tò fáwọn kan tó gbowó, ta ló máa gbowó fún? Ṣe báwọn ló máa gbowó fún? The same thing tán léèyàn kan ṣe, wọ́n gbowó fún yẹn, yẹn ò gbé gbogbo owó jíṣẹ́ tí wàhálà fi ṣẹlẹ̀. Ẹ get out of here. Rótìmí, ó jẹ́ má gbàkú oníkúkú. Àfi tó o bá láyé nìkan ló máa tẹ́rí sí i. Má gbàkú oníkúkú. Jẹ́ kí Fúnkẹ́ lọ sọ́ọ̀tà rẹ̀, mo tuntun sọ. Fúnkẹ́ lè máa wò mí sìn. Kó lọ sọ́ọ̀tà rẹ̀, ìkà ní má jẹ́ ó tiẹ̀. Òun ló ti lédi yẹn débi tó dé, ó pẹ̀lú àwọn tó ti débi tó dé lénìí. Òun ló ti ìkejì ẹ̀.
Torí wọ́n jọ wà lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ṣèwé, àwọn méjèèjì náà ṣèwé lórí ẹ̀, lórí pé and create awareness àti liberation. Wọ́n ṣèwé tán, wọ́n tún dákẹ́. Wọ́n láwọn evidence. Ok, evidence yẹn kọ́ lọ show ẹ̀ ní court. Unfortunately, ìjà ka wọ́n Nàìjíríà. Tíjà bá ka wọ́n Amẹ́ríkà, wọ́n á máa lọ court, wọ́n á máa dé nínú, kò sẹ́ni tó máa tì mọ́lé. That's the only angle tí mo ti rí everything ti wrong nìyẹn. But do they have right to sue her? Yes, they do. He that alleges must have evidence to back it up. They must have evidence. You are calling somebody's name. Ìtò ò bá porúkọ wọn is a different thing. Tó kàn ń code wọn, kò wá allege wọn pé nǹkan báyìí la gbọ́ o. Àwọn kò lè wá bẹ́ẹ̀ wípé ó dárúkọ àwọn, ó dárúkọ wọn, then you have to bring out evidence tó bá ní concerning them. Tó sọ pé wọ́n ṣe yẹn, wọ́n pààyàn, wọ́n rí ọmọ mọ́lẹ̀, wọ́n rí ọmọ wọn kinní kan, wọ́n ṣe kinní kan sí kinní kan. Ṣó wà ń bẹ̀? Torí àwọn kan wá sọ. Ó jẹ́ má kọjá yìí ẹ. Oníkí Fúnkẹ́, oníkí Fúnkẹ́ kó. Èmi làwọn fún Fúnkẹ́, I told her pé mi ni, yes, I did, I said it. Wọ́n sọ fún, kò lè sọ pé mi ò sọ fóun now. Because I learned this video was yesterday. Fúnkẹ́ will have told you pé mo sọ fóun àbí kò jábọ̀ fún ẹ. I told him, I told her, I said, yes, I did. And I said it's to protect him from what is going on now. But unfortunately, he saw me as a bad person. Mo sọ fún Fúnkẹ́, that was what I told her. Yẹn mo ti bá yìí rí message yẹn. Tí n bá tí clear fóònù mi. Because fóònù mi yìí máa ń ṣòṣì. Mo ń bọ̀ o. Màá kà á síta bí n ṣe sọ. Oh shoot, mo lọ ṣe mistake pé. Sorry o, that was a mistake. I didn't mean to call you o. Aha. Mistake, ẹ jẹ́ n sáré sọ fún pé mistake, ọwọ́ mi lọ tẹ play. A lè sọ̀rọ̀ mọ́ láyé. Ó ní mákàlùkù máa lọ kó wàhálà yín síwájú. Mi ò lẹ́mìí wàhálà. All right, this is what I told her when she came. She said, only just getting to know that you want Rotimi Daniel to stay away from me. Rotimi and I were friends, and he suddenly started ignoring my messages and spoke against me on his show. I was bewildered. I never knew you were the one that poisoned his mind against me. I've always meant well for you and supported your platform with full force. Oh, support it for me. You never supported my platform. You used my platform, and I corrected that instantly. Okay? Supporting somebody's platform is sharing somebody's video, always there and all of that. But if you always come láti wá lo platform me to speak your mind. All the times you called on my show was to speak about Olukoya. And I remember the last time before the court case started, before this wahala started, I said, don't use my platform what you are trying to say because you can't verify this. I was doing my show jeje on that day. And you started, I said, no, don't mention his name, especially for this kind of sensitive issue. We never knew this was going to come up. Nígbà yẹn, èmi gbọ́n sẹ̀, ọmọ ọgbọ́n ni mí. And I responded, I said, yes, I said you should be very careful in getting involved with MFM issue and should apply wisdom so it doesn't get into trouble. Gbogbo ẹ̀yin wà ń bí. Yes. When I said you should not get into trouble. All right? And I told her there and there, I said, you never support my channel. I am not a baby not to know what support is. Rather, you use my platform when you are need amplifying of your issue. Let me see where any one of you join hands with me on RCCG issues. I said I've always standed, I stand alone and made it clear I have no affiliation with anyone or with any blogger. After I saw what was going on, it doesn't mean I have anything against you. I'm only protecting myself. Òun lẹ gbọ́ yẹn. Mo protect ara mi ni. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀, mo mọ nǹkan tí mò ń gbọ́, mo dẹ̀ mọ nǹkan tí mo rí. Mo ṣe ní, eh no, àìrọ̀ àkóbá gàfá, àkóbá gáfárà, àkóbá àdàbà bàbíyà ńlá, Ọlọ́run máa jàre bàbíyà ńlá, ogun ẹ̀wọ̀n bàbíyà ńlá, Ọlọ́run máa jẹrin. Ìran mi ò ṣẹ̀wọ̀n wèrè kọ́ ni máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ní at the age of 60. Ó yá, gbóhùn sókè, ṣó ti parí àbókùn?
Was the person that told me not to allow you.
The person Èmi ni.
With wisdom, you already know who that person is.
Èmi ni, is me.
I won't say much because I already promised somebody close to my heart not to mention name.
I'm the one, èmi dẹ̀ ti mention orúkọ tí.
Then this anti-blogger
Ó ṣeun, ó ṣe. I am the one. Èmi ti mention ẹ̀, mo dẹ̀ gbé picture ẹ sí, mo dẹ̀ confirm pé mi ni. I am the one. Reason tí mo dẹ̀ ṣe ṣe nìyẹn. Ìwọ náà dẹ̀ ti rí bó ṣe unfold. Tó bá wá rò wípé o lẹ́mìí ẹ̀, o lè jàjà yẹn, ìjà tó lè jà ní ó ṣojú ẹ̀ kòró, o ní evidence, Ọ̀tọ̀ ni kán gbẹ́jọ́ wá, ọ̀tọ̀ ni evidence, ọ̀tọ̀ ni kò ní evidence, ọ̀tọ̀ ni káwọn tó ń gbẹ́jọ́ wá kán ready àti dúró pé yes, àwọn làwọn gbélé ẹ lọ́wọ́. Ṣó ti yé ẹ? Bọ́rọ̀ ẹjọ́ ṣe ń lọ nìyẹn. Sentiment ò dẹ̀ bẹ́jọ́, a ní di ẹrù ẹlẹ́rù sórí ká fa tiwa dání. Ṣé wọn pé wọ́n yìí young, ìwọ lè tẹ́rí sí ọmọkùnrin dẹ̀ ní ẹ́, ọkùnrin máa ń pọ̀ lẹ́wọ̀n, ìwọ náà lè lọ join wọn tó bá ń wù ẹ́. Mí ló máa rógun ẹ̀wọ̀n, but as ọmọkùnrin tó láyà, ò lè táyà. Èmi àyà ó gbé òjò báyìí lọ sórí mi. Ṣáńkó lọmọ ṣáńkó Ràṣídì tí ń bá dúró gbogbo ara mi. Àǹtí Bọ́lá ń jọ rí mi, wọ́n fọ̀n mí báyìí ni. Gbogbo àwọn tó ń bá rí mi, wọ́n máa ń gbé mi. Ah, àǹtí Bọ́lá, àǹtí Àdùnní, ẹ̀jú báyìí lọ. Wọ́n máa gbé mi bí wọ́n máa gbé mi sọ́wọ́. Rock bye baby, mommy is near, mama is a lady and that's very fair. Wọ́n ṣe máa ń gbé mi nìyẹn. Àǹtí Bọ́lá wà ń bí, wọ́n fọ̀ mí jọ ìmúná. Àǹtí Bọ́lá, èmi màlẹ́ gbé wọn ní àǹtí Àdùnní mi ní gbé yín kẹ̀ ẹ̀ jù báyìí lọ. Ṣáńkó lọmọ, wọ́n dẹ̀ fọ̀n mí. Mi ò jù báyìí lọ. Ẹ̀wọ̀n ò dá fẹ́ni tó kéré, ẹ̀wọ̀n ò dá fẹ́ni mélòó mélòó ni mí. Irú ẹ̀yin ló dáa fún ẹ̀fà ẹgbáyà sí irú mi ní kí n lọ tẹ̀rí sọ̀rọ̀. And if you say I'm afraid, I am very afraid. Mo ti sọ tẹ́lẹ̀. You know why I'm afraid? I have my children there. I will not do what will cause my children pain. I will not. Àwọn ọmọ mi, they don't have papa. I'm the only one. Kí n wá tún lọ sí ẹ̀wọ̀n kan má rí mi. Àwọn ọmọ yẹn mọ̀ ṣe wà yẹn, in a day wọn lè má gbóhùn mi. Tán bá lọ bí iṣẹ́, wọn á tún text message, "Mommy, are you okay?" Bí iṣẹ́ ń ṣe iṣẹ́ ẹ̀ tí àti rí àwọn méjì náà ti wọlé wá. "Are you fine?" "I'm fine." So wọ́n ṣe wà yẹn, wọ́n ṣe jádọ́ọ̀tì yẹn, àwọn kan ìyá wọn kan ni. Mi gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. Èmi ò ní sínú àwọn olórí burúkú tí wọ́n ń dáwọ́ ẹjọ́. We are there for the children. The children are fine. Àwọn ìkà àtúnikọ́ bẹ̀bẹ̀ ká ṣe ká bẹ̀bẹ̀. Initially tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, mo lèmi ready àti bọ́ta ká bẹ̀ wọ́n, ká kó gbogbo ọ̀rọ̀ tá a sọ jẹ́ ẹ lálábòsí ni mí. Mo ní I'm ready tó bá yẹ ká bẹ̀bẹ̀. All of you were here. Mo ní if we have to beg on this case, mo ní I'm ready. Ká ṣe fídíò. Wọ́n ní alábòsí ọ̀rẹ́ ń ṣẹ́. Who told you the children are not? The children are fine. Wọ́n fine dáadáa. Àwọn tèmi ò ní fine tán bá rí mi. My own will not be fine if they don't see me. Yes, they are full grown adults, but ibi tó love ya wọn dé, ah, ibi tó love mi dé, yéèpà èdè ò lè go by kán má gbóhùn mi. Ibi tó love mi dé nìyẹn. Ẹ so ẹ má bínú, èmi ò ń jàjà tí mi ò mọ̀ díẹ̀. Mi ò dẹ̀ ń gbẹ́rù ẹlẹ́rù sórí kí n fa tèmi dání. They didn't teach me like that. Màjàmásá náà fi kọ́ èmi náà máa kíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀jà tí ò mà sá, kí náà sọ pé ó máa ń ṣẹlẹ̀ sírú wọn, wọ́n máa ń bógun lọ ni. Èmi Àdùnní Adé òde wà ní bógun lọ lágbára Ọlọ́run. Àsìkò tó bá yẹ kí n lọ ní lọ. Mi ì ní gbẹ́rù ẹlẹ́rù. Ẹni tí mo ṣe nǹkan fáwá wà á ṣe falàlà, kò ní dá fọwọ́ burúkú tí gbogbo yín fẹ́ dá fún mi. Ẹni tó bá lòun máa ready àti dáwó fún mi kí n ṣẹjọ́ kòun ni òní nísìnyí ilé ayé ẹ̀. Òun lẹ́gbọ́ yẹn. Ẹ sùn sínú yàrá yín, ẹ máa dáwó, ẹ máa ti àwọn èèyàn gọ́ọ̀gọ́. Rider, we are with you. Girl, we are supporting you. Ẹ rò pé gbogbo comment yín, èmi ò fi orí pípé ṣe ni. Ńgbà bá kúrò tán, máa ní ẹ̀ máa gbá àwọn ọ̀kà. Ẹ jẹ́ ń pe àbúrò mi kí n sọ nǹkan tá a máa ń discuss bá ṣe ṣó tán. A ń sùn, mo ti pè kò gbé kọ́. Ẹ jẹ́ ń filẹ̀. The day I called her, mo ní àbúrò, tí n bá ti ṣe ṣó tán, àwa pè má lò máa gbọ́. A ní àǹtí alákòóbá ni gbogbo wọn. Mo yà, èmi náà mọ̀ pé wọ́n náà rí bẹ́ẹ̀. The same thing I told you was what I told Aproko. The same thing ni mo sọ fún Aproko. Aproko video tún ṣe dáadáa ju fídíò ẹ lọ náà. Bí o ṣe kíní lórí YouTube, she's doing very well. How many kíní lórí subscribers? Mo pe Aproko jókòó ńgbà tó máa bẹ̀rẹ̀. Bó ṣe advice mi lèmi náà pé jókòó. Mo náà búrò, bye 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 bye. Èmi ni mo ní káproko bẹ̀rẹ̀ blogging. Èmi tí n bá wo contribution on my show, màá ní kó má lọ. I told her, I said, "Bro, ìwọ náà lọ sí page ẹ. Go and open your page." Àǹtí báwo? Mo ní go ahead. Ṣó ní YouTube channel? Olóhùn ní o ní YouTube name account. Olóhùn ní ó yá, let's do it. Pápápápá rẹ̀ ti ṣe. Ó yá, I send materials mi, màá send materials sí. Tá bá rí nǹkan nípa pastor, àjọ discuss ẹ̀, màá send sí, á send sí mi. N bá máa sọ mí, mo yìí pé léyàánú àbíjọ òun náà, má ṣe show yìí o. Particular show kan mo pè, mo ní don't do that show. Kò ṣe wá sọ wípé mi fẹ́ kóun make owó. She knows I love her. She knows I'm looking out for her, just like I loved you from the beginning and I was looking out for you. I said, don't do this show. Má jẹ́ kó má dáhùn o. Tó bá ṣe show ńgbà míì tí mo rí wípé show yẹn nǹkan kan ṣẹlẹ̀, màá pè é, àbúrò, change the topic, change the title of that your video, something is wrong. Ìmí màá sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí.
Èmi náà mo máa ń delete video. Ó yá, lọ delete ẹ̀, kankan ti ṣẹlẹ̀ nìyẹn. Máì kó gba page ẹ jẹ́, máì kó ba channel ẹ jẹ́. That's how I look out for her. Abiamọ ni èmi, mi ò ń ṣèkà. Owó wo ni mo fẹ́ rí lórí social media this age tí máa ta conscience mi? Owó wo mo fẹ́ rí lórí social media this age tí máa ṣe rádaràda? Owó wo mo fẹ́ rí? Èmi ò greedy, mi ò dẹ̀ ní plan àti nílé síbí, nílé síbí, nílé sọ̀hún that many of you are chasing. Wàhálà, ẹyọ kan tí mo ní àtẹyọ kan tó wà Nàìjíríà ò ti tó mi. Ẹyọ kan tí mo ní síbí tí mo dẹ̀ ti ń plan kó tó bá dé stage kan, mo lè down bí kò sí lẹ́wọ̀n. Richard has been a free man for so long, doing his things. Òun rèé náà tó máa lọ sí show, tó máa ṣe gbogbo ẹ̀. Tó bá mọ̀ ni kí tiẹ̀ tún lórúkọ máa yẹn, Richard, kí ló ń jẹ́ ná? Ayọ̀túndé or something. Yeah, Ayọ̀túndé. Máa ń gbàgbé orúkọ máa yẹn. Ah, bọ́bọ́ yìí ti ń ṣe dáadáa now. His last post was March 2nd. Àtìgbà yẹn náà ti gbé, going to 2 months. Why? Because he was ẹni tó yẹ kó ti free, tó yẹ kó máa lọ jẹ́jẹ́, fọlọ́run ti yọ òun nínú wàhálà. Whatever went wrong with him, and àfitẹ́pọ̀ òun náà fight personal vendetta, because tí o bá ń ṣe personal vendetta, o ti sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, o ti sọ ní social media, àwọn ti bẹ́ẹ̀ dá sí, o ti apologize at a point, rọra máa lọ tiẹ̀ jẹ́jẹ́. Tó bá tiẹ̀ wá gbé story ẹ̀ fún blogger, wisdom lèèyàn ń lò. You are irú nǹkan báyìí ni ò ń yẹ kí majority wá sọ̀rọ̀ fún blogger mọ́, because when bloggers don't know when to draw the line, they don't know how to fight the fight. Pé okay, people can bring their story so as not to even jeopardize their lives. Ẹ rò pé yín wà l'abroad, àwọn tó wà Nàìjíríà wọn ò matter. Now you have put them in trouble. A young boy, Adewale Ajimisogbe, it took us to raise money on this my page láì bá yín ní problem yẹn to rescue that boy. Abẹ́yìn lẹ sanwó kọ́ọ̀tẹ̀. Adéwálé Ajimisogbe, ọmọ 24 years old, just because he saw a story tí ó mọ̀ pé wàhálà story lòún gbé. Of course they oppressed him because he's in Nigeria. Tó bá wà bí, wọn ò lè ṣe nǹkan kan fún. They will tell him to delete it. Well, you are not even looking at people in Nigeria that are not protected. It's because you are protected. If not, wọ́n á ti jùwọ́ náà sẹ́wọ̀n. Well, you are here, they only slam you with fine $375,000. Ẹ lọ san owó tẹ̀yìn wáyé tí yín wá san nìyẹn. Ẹ bá dẹ̀ appeal, ẹ lọ sanwó lọ́ọ̀yà náà, ẹ tún máa sanwó fún yẹn ni. Èmi ò lówó ẹjọ́ lọ́wọ́. The money I'm making is to eat and wear my ìwọ̀nba tí mo bá lè afford and look okay. That is what the money I have. Táwọn ọmọ mi bá máa ṣe ìyàwó, kí n rówó ná níwọ̀nba, kán bímọ, kí n rówó spoil àwọn grandchildren mi. Owó tèmi ní lọ́wọ́ nìyẹn. Èmi ò lówó lọ́ọ̀yà. Wọ́n sọ fún pé lọ́ọ̀yà, ibi tọ́rọ̀ lọ́ọ̀yà tún burú sí that you don't know. Ọwọ́ tún kanwọ́, lọ́ọ̀yà tún work against yín. Ẹ̀ tí gbọ́n yẹn rí ni. Ah, highest bidder ní lọ́ọ̀yà ń bá lọ. Lọ́ọ̀yà will now advise you, oya, do this, do this, do this. Wọ́n á tún fi ba tiẹ̀ jẹ́ sí i. Ah, èmi mọ gbogbo yẹn, so àdèwàká jẹ́jẹ́. Ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni. Okun gbọ́ Yorùbá dáadáa. Ẹ Rótìmí, mo mọ̀ pé wọ́n á ti pè é sí YouTube mi. Àdìsá yín ríra wa lórí YouTube. Ìmọ̀ wọn ara ẹni nílékè ọgbọ́n ẹni, ẹni tí ò bá mọ wọn ààrẹ àkàbùkù o. Ìwọ̀nra ara ẹni nílékè ọgbọ́n ẹni. Ah, èmi mọ̀ wọn ara mi, mo mọ bí ṣe tó, mi mọ wọn ṣe kùn. Mi ò mówó tọrọ, mi ò mówó tọrọ, mi ò mọ help o. Help, help, we need to pay lawyer fee, mi ì mọ̀ ṣe. We are paying money for appeal, mi ì mọ̀ ṣe. Kí n máa bọ́ta lójoojúmọ́. Latest on my court case. Ah, ẹlẹ́dàá mi kò rí mi kọ̀, gbogbo ara mi kọ̀. And as it is, we want to pay lawyer by the grace of God, and we are going to pay. Olùkọ́yà, you are just looking at us. Pharaoh, I will bring you down. Ṣẹ́dẹ̀ sí rí bring down. Rotimi, park one side. Ṣó ti gbọ́? Tó bá dẹ̀ fẹ́ respond, respond. Mo ti ṣàlàyé káyé gbọ́. Èmi kọ́ lẹ máa bà lórúkọ jẹ́. Uh-uh. I just want to make this straight. I don't care whatever you say after this. I want the public that they are trying to feed a wrong narrative. Mi ò ń ṣe alábòsí. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo mọ èyí tó tún deeper. Mo lè rọra ṣe báyìí. Èmi ò forúkọ anybody jáwó. Màá sọ̀rọ̀ ní ó mówó wá, kò mówó wá, kò ní ebi ò lè pa mí. Bí ṣe wà yìí, mo ti wà ní semi retirement bí ẹni tí ò ṣiṣẹ́ mọ́ ni. Mo dẹ̀ yín ná bí àwọ̀ ìní àwọn ọmọ mi wà ń bẹ̀. Kí ló túkùn tí mò ń bá ká nígbà tí mo ti ṣiṣẹ́ débi ojú àmì?
Ẹ lọ wá bí jókòó sí. Àwọn nọ́mbà yín náwó social media tó ń takú ti ṣe owó social media. Lọ wá bí jókòó sí, lọ wá bí jókòó sí. Kó park one side, park one side, kó wá bí lọ jókòó sí. That woman blogger, àwọn wo ni woman blogger? Àǹtí Àdùnní, pè mí lórúkọ mi, Àǹtí Àdùnní. Ìfẹ́ tí mo ní sí ẹ nígbà yẹn, nígbà yẹn ni o, mi ò mú ẹ rí, mi dẹ̀ fẹ́ mú ẹ mọ́. So nobody should call me pé Àǹtí Àdùnní, ẹ jẹ́ bá yín settle. Mi ò settle pẹ̀lú anybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nobody should call me Àǹtí Àdùnní, a fẹ́ bá yín settle, ẹ jọ̀ọ́, àbúrò yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀rọ àfimílẹ̀ bá ìfàdé mi dé mi. I love my private life. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ṣe ti gbọ́? Mo rawọ́ ẹ̀bẹ̀ ni. Ah, mo ra ti tẹ́lẹ̀ kọjá orí social media. So we are not, mi ò hide sí life wọn, wọn ò hide sí life mi. Ṣó ti yé yín? Mi ò hide anything to them, they are not hiding to me. Ẹ bá bú mi dọ̀la, mi ò ní support anybody mọ́. Mi ò kọ́ shout justice fún yàn kankan mọ́. Mi ò shout free kankan mọ́. Bọ́n free èèyàn kan kò kàn mí, bọ́n mú èèyàn kan kò kàn mí mọ́. Ẹ ṣáà rí pé ó ti pẹ́ ti sọ̀rọ̀ gbàtẹ́ ti gbé mi jọ́ tí mo sọ pé nǹkan tán ṣe kò yẹ kán ṣe bẹ́ẹ̀, tí mo fẹ́ máa sọ̀rọ̀ pé government, Nigeria government, ẹ gbà wá o, is this how to do it? Tẹ̀tí lálábòsí ni mo ṣe. Mo dẹ̀rọ aṣe kí ni, mo fọwọ́ mi kúrò lórí ọ̀rọ̀ yẹn. Mo ṣe kíní ẹbú mi ẹ̀kejì, mo dẹ̀rọ aṣe ok, ó tiẹ̀ ti wá tó gẹ́. So Ọlọ́run á yanjú ẹ̀ fún yín o. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Unfortunately, prayers are wishes. Law will take its course, judgment will take its course. Ibi tẹ́ bá dẹ̀ bára yín, bọ́n free yín náà, congratulations bọ́n in advance. Wọ́n dẹ̀ free yín, èèyàn náà ń kó sẹ́wọ̀n, kì í ṣẹran. Ẹ lọ, ẹ bọ̀, ẹ lọ re, ẹ bọ̀ re. Ẹni tó pé ẹ má bọ̀ lẹ ò ní dé bá o. Ẹ lọ re, ẹ bọ̀ re. Ẹni tó ní kẹ́ ẹ má bọ̀ lẹ ò ní dé bá o. Rótìmí, má dá mi lóhùn. Fagbola Olusegun, thank you. You've been my follower for a very long time. That's your name. I know you very well. Ẹ mọ̀ gbà tí mo ní ẹ bá mi follow Rótìmí o. Ẹ bá mi follow Rótìmí massively. Nǹkan tẹ̀mí ṣe nìyẹn. Ṣáwọn sọ pé kán follow ara wọn nínú. Àfi kéèyàn kan joyè kí n kàn kó máa wá ti ẹlòmíì. Èmi dẹ̀ lémi ò ṣe yẹn. I'm glad some of you remember when I started advertising Rotimi. I made him. Me, I didn't make him. Nobody can make anybody. But I remember I started sharing his video and telling people, ẹ bá follow àbúrò mi o, follow my brother o, kìnìkan kìnìkan. But hey, if that is how I have to take it back, it's all okay. Mi ò ríro. Yes, mo tẹnumọ́, mo dey stand on it. I asked you to stay away from Funke. But as it is, you can continue. Start from where the other one stopped. Kò máa bá wọn jà. Ire ire o. Ẹ ṣé ẹ̀yin tèmi. I will see you guys. Tèmi tí you followed him because of me. Ẹ yìí follow ẹ, kò ní kẹ́ ẹ unfollow ẹ. Ìyẹn ò ní kẹ́ ẹ unfollow ẹ. Gbogbo ọ̀la náà la máa ní nǹkan tá offer. At least he's speaking some facts. I mean, he's speaking facts until he went to get himself meddled in Oluwalo's case. Wọ́n náà jà dirty, they fought dirty with that Oluwalo's case. Gbogbo ẹ̀ ni mo gbọ́. Mo ṣe báyìí. Ẹ jẹ́ ń wá, ó kàn jẹ́ pé mo ti delete most of the link, but ẹni fóònù tó ní TikTok lélẹ̀. Ìjà wọn yẹn orí TikTok ló wà. Wọ́n fa pírígìdì wàhálà lórí ara wọn TikTok. Mo ní ah, mo ní mo rò pé Rotimi is too much for this. Ìgbà tí mò ń gbọ́ pé ó ń jà lórí TikTok. Èpè èpè burúkú mo lè fi ṣe show lọ́la gan. Anything is a content for me. N bá package, n bá rí any story kékeré báyìí, máa dẹ̀ package ẹ̀. Èmi lèmi ṣẹ̀ṣẹ̀ máa takú lórí ọ̀rọ̀ pásítọ̀ kan tí máa ṣe súlé part 1 to part 100 àbí 1000 nígbà tí mi ò ṣí èrè. Kí ló ṣe fún mi? Ṣó ó já mi lólè nàbó gbé mi lọ́mọ lórí pé ó dóyàn ọ̀wọ́ pé àwọn kan wọ́n jọ bára wọn fa wàhálà, àwọn yẹn sá wọn lọ́wọ́, ìyẹn lèmi á wá jókòó tì. Ẹ rí ìtí mo pè my pikin ní Dorcas, àbí kí lọmọ yẹn ń jẹ́ Doris? Mo máa ń pè ìzádà kí n pè ní Dorcas or Doris or kí n pè ní Dorothy. Nígbà tí Dorothy wá tí mo ti sọ when I don tí mo sọ yìí tí máa sọ, ah, kó lọ yanjú ara ẹ ní, kò ń ṣọmọdé mọ́. Mo ti fún advice lẹ́yìn tá create awareness nǹkan tó ń ṣẹlẹ̀ táyé ti gbọ́rùn ti mọ̀. Mo ní as it is o, if you have to do this, do this, do this, excuse me, do this, do this. Tó bá òun kó gbọ́, tó bá òun kó má gbọ́, adult ni. Okay, do you think I cannot still continue to talk about that Okafor guy? I can still be talking about him. I can still be carrying some videos and say, come o, if not that these people, Debbie àti Bakare, àbí kí ni ẹ̀ lówó oúnjẹ, what's that guy's name? The Bakare guy, àbí kí lorúkọ bọ̀bọ̀ tó lọ jí church? Bashiru. Ká ní kì í ṣe Bashiru That came. The case of Okafor won't stretch that much. But you sef know say na jeje I sit down. Wey Bashiru come. And I told him I will. He said, "I know you may be recording me." I now say, "Yes, I'm recording you. Shebi you want to send me message?" Debbie come. She at a point said, "I know you are recording me." I said, "Yes, I'm recording you. Now you send me message. I no fit take my mouth talk wetin you talk." Ṣé ti rí bí àwọn tó máa wá ń báyàn tó ń ṣe máa ń kóyàn sí wàhálà? They will come and tell you story. They want you to take your mouth talk it. So that when they ask you for evidence, you will not have it. Even recorded evidence, let me tell you, is not enough in courts. Because they know in this era, anything can happen to recorded something. AI ti wà. Àbá ń rí AI tá máa wò tó máa dàbí original person ni. Ìyẹn lẹ máa gbé lọ kóòtù. AI technology ní bí VDM àbí kí nìyẹn ń jẹ́ IVD ló fi win ní case Bimbo. Na that one make I rely on. Mo ya ṣá wọn sí recording. You are recording, mo ní ṣebí you send me message. Wọ́n ní no problem. And because they are so desperate to put a narration out, if you now see people that are not so desperate, they will tell you, "Auntie, don't worry. You don't have to play it. Don't worry." Wọn ò ní sọ̀rọ̀ mọ́. Wàá ti mọ̀ pé àwọn yẹn wọ́n fẹ́ tiẹ̀ sí wàhálà. You will know that those ones, oh, they will never come out when they say, "Oya, time for evidence." Wàá pè wọ́n tì, wọ́n á block ẹ̀ dànù ni. Ṣèbí nǹkan tó ṣẹlẹ̀ sí Fúnkẹ́ tó ń pariwo nìyẹn. One of the witnesses blocked her, àbí kò block ẹ̀? One of the witnesses she will have used for the case. Ìyẹn ni kémi jókòó tì. Kán gbé ẹjọ́ wá. I have seen them. Èmi ti rí àwọn followers àwọn pastor yìí tán. I have seen them finish. They will come to you. One came to me. She sent a lot of evidences. The pastor's church, when she was with the pastor, the car the pastor collected from her, according to her, and many other stuff. When they went to hotel, everything, she sent it. She now wanted to talk to me. I now called her. I said, "I'm ready to listen to her story." She now said, "Are you recording?" I said, "I'm going to record." And she said, "No, I don't want you to record me." I said, "Okay." I listened to everything she was saying. I refused to say a word till date. The only thing I can do is to use her for example, and I will not mention name. I will not.